Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí fẹ́jú tó tó sí o lórí bí Alhaji Oríyọmí Hamzat bí wọ́n ṣe fajúro sí alàgbà Peter Obi, ìyẹn Peter Obi tẹgbẹ́ òṣèlú Labour, tí ó ń address bàbá Olúbàdàn, His Royal Majesty Ọba Ládọjà, wípé "my brother". Ah, Alhaji Hamzat fojú ro sí pé ah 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 ah, irú kátikàti ìwo rè pé bó o ní Peter Obi ó ṣe máa lo "my brother" fún odidi ọba wa nílẹ̀ Yorùbá, pé ah ah, ṣé pé tí Aláàfin bá wọ níkà ó mọ̀ mẹ́gbẹ́ bàbá ẹni tó ń ṣe. Now, ọ̀rọ̀ yẹn ti wá fa controversy lórí, pàápàá jùlọ lórí Twitter, táwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn kan wá, wọ́n wá ń takò Alhaji Oríyọmí Hamzat. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu Alhaji Oríyọmí Hamzat gangan o. Àwọn tí wọ́n ń criticize wọn, ẹ gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí Hamzat fi dá wọn lóhùn. Now, wípé kí wá ló dé, ṣé bí ààrẹ Tinubu gangan wọ́n sọ wípé "my dear brother", pé Àtíkù Abubakar náà sọ the same thing, wípé kí wá ló dé tó wá jẹ́ pé ọ̀rọ̀ tó bí nìkan ni Alhaji Oríyọmí Hamzat wá rán mọ́nu tí ó fàjúrò sí. Alhaji wa bẹ̀rẹ̀ sí ní school wọn, ó ń lecture wọn pé ṣé ẹ ti gbàgbé pé ìgbà tí ààrẹ Tinubu tó fi jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó, ìgbà yẹn náà ni His Royal Majesty Ọba Ládọjà náà jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n yọ impeach bàbá ńgbà yẹn, wípé ààrẹ Tinubu tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó ńgbà yẹn jẹ́ kan nínú àwọn tó dìde ńgbà yẹn tí wọ́n kó àwọn agbẹjọ́rò tó dìlú Ìbàdàn wípé no, irú eléyìí ò gbọ́dọ̀ dúró ńlẹ̀ wa. Pé ìyẹn nìkan ìkan nìyẹn, pé tá a bá ní ká wò wọ́n, wípé àjọṣepọ̀ tó dán mọ́rán ó ti ń bẹ láàrin wọn tipẹ́tipẹ́, ọ̀rẹ́ ni wọ́n. Wípé tá a bá ní ká wò wọ́n politically, as a politician, wípé bí irọ́ ni wọ́n nínú òṣèlú, bẹ́ẹ̀ ni pé wọ́n jọ lùgbà ni. Wípé tá a bá tún wá tẹ̀síwájú díẹ̀, pé ọjọ́ orí bàbá àti tààrẹ Tinubu kò jìnnà síra wọn púpọ̀. Ìyẹn ìkan. Wọ́n bá tún address ọ̀rọ̀ Àtíkù Abubakar, wípé Àtíkù Abubakar náà tẹ́ ẹ ní kí ló dé táwọn ò takú Àtíkù Abubakar, oníṣẹ́ ti gbàgbé ni pé ìgbà tí Àtíkù Abubakar jẹ́ igbákejì ààrẹ Nàìjíríà, ọ̀rẹ́ lòun àti gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ ńgbà yẹn, ìyẹn bàbá Ládọjà. Kódà ńgbà tí bàbá ń ṣe kí ni wọ́n ń pè tí wọ́n ń ṣe birthday wọ́n ńgbà yẹn, 68th birthday, pé VP ńgbà yẹn, ìyẹn Àtíkù Abubakar, ó wà bẹ́ẹ̀, ó wà ńbẹ̀, pé ọ̀rẹ́ ni wọ́n, wọ́n ní ìbáṣepọ̀ tó dán mọ́rán. Pé èwo wá ní Tóbi, pé ah, ṣé gimú ò jìnnà sórí ni pé Obi àti bàbá Ládọjà, pé ká bá ní ká wo èjì, ká wo gbogbo ẹ̀, pé ah ah, igi mú jìnnà sórí. Tá bá tún wá ní ká wá wo ọ̀rọ̀ àṣà, wípé ọba aládé ni, pé bó lọ́tún máa pé odidi ọba ilẹ̀ Ìbàdàn ní "my brother", pé àní gbà yẹn rárá. Làwọn èèyàn bá mọ̀ gbà sódì lórí social media. Kódà alàgbà Lérè Ọláyínká, òun náà kan Peter Obi lábùkù pé wà gbéraga tí wọ́n ń wù kiri náà nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ń gbẹnu Alhaji Oríyọmí Hamzat sọ̀rọ̀, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí bí wọ́n ṣe dá àwọn èèyàn lóhùn. Tẹ́ ẹ bá wo fídíò yìí, ẹ like ẹ. Mo tún fẹ́ràn Alhaji Oríyọmí sí. Ẹ̀yin èèyàn, ẹ máa pín fídíò yìí because àwọn nǹkan kan wà tó yẹ pé a gbọ́dọ̀ dákẹ́. Bá a bá ti dákẹ́, wàhálà ń dé bọ̀ nu. Ìtorí ẹlẹ́sẹ̀ lè mọ rí kì í eléyìí sì sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ṣùgbọ́n tí èèyàn bá ṣe nǹkan tí ò da, ẹ jẹ́ á tètè mọ̀ wípé eléyìí tó ṣe yìí kò bọ́ sí i. Gbogbo ṣùgbàkàrè fàlàjì Oríyọmí Hamzat, ẹ jẹ́ àjọ fọ́nrán ká gbọ́ nǹkan tí wọ́n sọ.
Èmi tí ẹ̀ mọ reason tí wọ́n ṣe ń bínú rárá. Àwa ò bínú, àwa ò já, àwa ò já rárá. Ẹ̀yin obedient ní tẹ̀wá obedient, ẹ jẹ́ kó kórúkọ yín ròyìn náà. Ọmọ gidi máa ń wà obedient ni. Ọmọ tó bá farabalẹ̀, wá calm, á létí gbọ́, á dẹ̀ ní àyàgbà ṣe. Gbogbo èyí tẹ̀ ń sọ yìí, àgbo kan wà. Àwa ti sọ ní tá à ń sọ, ní tá a fẹ́ sọ lásán yẹn. Tẹ́ bá tún ṣèmí ìjọ míì tó bá tún jẹ mọ́ ká sọ̀rọ̀, á tún sọ̀rọ̀. Ẹ gẹ̀tẹ̀, tẹ́ bá tún ṣèmí ìjọ míì tá a bá tún fi pé ó yẹ ká sọ̀rọ̀, á tún sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ ṣe dáadáa náà, á sọ pé ẹ ṣe dáadáa. Àwa tí wọ́n tá sọ, àwa ti kúrò bẹ́ẹ̀ nìyẹn.
Èèyàn bá wà fogún ọdún sọ, èèyàn bá fọgbọ́n oṣù sọ, èèyàn bá sọ́dọ̀rọ̀ òṣèlú, ìbá yé èèyàn, ìbá àmọ́ yé èèyàn. Làákàyè yìí, Ọlọ́run ló máa ń fún yẹn o. Kò ń ṣe ìwé o, kò ń ṣe exposure o, kò ń ṣe wọ́n bí mi lé ọgbọ́n o, àbí mo gba ìmọ̀ nílé ìmọ̀. Làákàyè yìí, Ọlọ́run ló máa ń fún yàn. Alákọ̀ọ́kọ́ tí mo kọ́ fẹ́ clear ni pé àwọn kan sọ pé ẹ ọmọ Yorùbá ẹ, ó tún support Obidient láti borí Oríyọmí. Èkó eléyìí ò ń ṣe ìjà ẹlẹ́yàmẹ̀yà o. No, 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 no. Ọmọ Yorùbá tó bá rí tó wrong nínú nǹkan tí mo ṣe, ó lè bú mi náà. Ọmọ Ìgbò tó bá sì rí nǹkan tó right nínú nǹkan tí mo sọ, ó lè support mi. Kì í dẹ̀ ṣe ìjà òṣèlú. Àwa ń sọ pé kò tẹ́ wa lọ́rùn ni. Nígbà tá a lọ wo bí Òbí ṣe kí èèyàn kan tó jẹ́ ọba, tó pè ní father figure, ṣùgbọ́n tó pe ọba tí father figure rẹ̀ yẹn, tá a sì wo èjì ẹ̀, tó sì pe ọba tiwa ní my brother, tí wọ́n sì fi ń wé Àtíkù, tí wọ́n fi ń wé Tinubu, for the fact pé Tinubu contest presidency, I mean president, tÁtíkù contest, t'Obi contest at the same time, kò sọ wọ́n di ẹgbẹ́. Kódà kó jẹ́ pé Tinubu àbí Òbí àbí bàbá gan fúnra wọn, Kábíyèsí Olúbàdàn lẹ́bàdàn àtÀtíkù kan jọ contest at the same time ni, kò sọ gbogbo wọn dẹgbẹ́. Kálukú mẹgbẹ́ wọn. Àtúnwájàsẹ́gbẹ́ ń bì. Àwa ń sọ nǹkan táwa rò bó ṣe yẹ kó rí nígbà tá a rí bó ṣe kí èèyàn kan níbì kan làwa ń wò pé tí ẹ bá sọ pé wọn ò gbọ́n mọ́, kí ló dé tí wọn ò kí èèyàn tiwa náà bá ṣe kí tiwọn? But I give kudos to Obi. Yeah, I give it to you, sir. You did well. Honestly, you did well. Ẹ nílàkàyè, ẹ lọ́pọlọ, ẹ dẹ̀ gbọ́n, ẹ dẹ̀ mọ̀ tẹ́ ẹ ṣe. Àkí ló ṣẹlẹ̀? Kí la tún fẹ́ kẹ́ ẹ ṣe? Ẹ ti ní ẹ̀mí láti insult Olúbàdàn. Ẹ ti ní ẹ̀mí láti insult Olúbàdàn. Ẹ sọ pé káwa Ìbàdàn go to hell. Ẹ sọ pé kí Yorùbá go to hell. Ẹ sọ pé even, ẹ sọ pé k'Oríyọmí gan go to hell. A jẹ́ pé ẹ̀yin ìnìyá òròmọdìẹ. Àwọn ọmọ tí wọ́n bọ́ sórí afẹ́fẹ́, tí wọ́n ń ṣe tí wọ́n ń ṣe, tí wọ́n ń fọnú fìrì bígbà màálù gbé mọ́ngòrò, àwọn ní òròmọdìẹ. Àwa sì ní àwòdì, àwa náà ní àṣà. Ní Yorùbá fi ní òròmọdìẹ ọ̀màwòdì, ìyẹ́ ẹ̀ ló mà sá. Ẹ mọ tẹ́ ń ṣe lóòótọ́. Fún eléyìí, ó dàbí pé ẹ pé àwọn ọmọ yín ṣe rí gbogbo agídí yẹn ò sọyàn dàrẹ orílẹ̀-èdè Nàìjíríà o. Gbogbo ìsọkúsọ yẹn tún máa ń dín àwọn tó nífẹ̀ẹ́ èèyàn kù ni o, kò kí ń lékún o. Gbogbo wa bí ìgbà téèyàn ṣe mú kó lóòsì tán yẹn, kò kí ń jẹ́ kéèyàn tẹ̀lé èèyàn o. Ọ̀tá pọ̀ lẹ́yìn yíjọ rẹ lọ o. Ṣé ẹ ti gbọ́ àwọn tí ń gbó bí ajá yẹn tó ń bú wa yẹn? Èébú ò kí ń dun èmi. Téèyàn bá ti bá sọ tí màá sọ, mo get out nìyẹn o. Call your people to order. Ìṣòro tẹ́ ẹ ní jù, àwọn tó ń tẹ̀lé yín tán láwọn nífẹ̀ẹ́ yín ni. Call them to order. They are doing too much. They are doing too much. Gbogbo ayé ò lè nífẹ̀ẹ́ yín, gbogbo ayé ò lè gbà ti yín. Ẹni tó bá sì ti tẹ́ gbálẹ̀, dandan ni ká bá wọn sí. Ẹ ti tẹ́ gbálẹ̀ pé fẹ́ jà rẹ Nàìjíríà, dandan ni ká máa rí n tó ṣẹlẹ̀ ń pa yín, ká máa sọ. Ìgbà tẹ́yìn dẹ̀ gbọ́, ẹ̀dẹ̀ jáde, ẹni ẹ̀mí láti insult àbí láti disrespect Olúbàdàn. Kí la àbáyíjà mọ́? Ẹni tó bá disrespect Olúbàdàn la fẹ́ bájà. Ẹni tó bá disrespect culture wa la fẹ́ bájà. Ẹni tó bá ní Yorùbá ò wúlò la fẹ́ bájà. Ẹni tó bá lòun kàwé, òun ò mọ àṣà Yorùbá la fẹ́ bájà. Ẹni tó bá ní òun ọ̀rọ̀ bíṣì àwọn ọba wa ńlẹ̀ Yorùbá la fẹ́ bájà. Kìí ṣe Olúbàdàn nìkan gan. Ọkàn yẹn pé tó Olúbàdàn yẹn ká wa lára. Àwa tá a jẹ́ Ìbàdàn, àní fẹ́ gbà rárá àti ẹ̀ní fẹ́ tó súnmọ́. Ṣùgbọ́n ẹ ti jáde ẹlẹ́ẹ̀mí láti disrespect Olúbàdàn tí wàá fẹ́ bá yín jà mọ́ nìyẹn náà ní àfẹ́ bá yín jà sí. Ṣùgbọ́n tí mo sọ yẹn, àwa ti sọ bẹ́ẹ̀ yóò ṣe lè kó ètò ẹ̀ sọ̀hún.
Tí ó jẹ́ pé ó wà lórí afẹ́fẹ́ kí tiwa náà wà ń bẹ̀ náà. Ẹ dẹ̀ ti apologize pé ẹ mean láti insult wọn àbí láti disrespect wọn. Ìyẹn ló jẹ́ pé ẹ ń sọ fún wa pé choice of words yín kò mean pé ẹ fẹ́ ẹ ń talk down on him, kò mean pé ẹ respect wọn. Àfaramọ́ àdẹ̀gbà, ṣùgbọ́n àwọn èèyàn tí ń tẹ̀lé yín, advice gidi, advice gidi tí mo lè fún yín, gbogbo ayé ò lè sọ̀yàn dàrẹ bọ́lọ́run ọba sọ̀dá o. Àwọn èèyàn tí ń tẹ̀lé yìí, àmọ́ tán fojú Tinubu rí ká tó dìbò. Orúkọ tó pọ̀lọpọ̀ ò lè pe bàbá ẹ̀ ní pé Tinubu o. Àwòrán tí ò ṣeé fi hàn tí wọ́n lè pe bàbá wọn náà pé Tinubu o. Kìí ṣe ìjà ẹ̀sìn lẹ́ ń jà gbà yẹn, kìí ṣe ìjà ẹlẹ́yàmẹ̀yà, ìjà òṣèlú ni. Òṣèlú lẹ ṣe. Kálukú dẹ̀ fi kálukú lẹ̀, kálukú ṣòṣèlú ẹ̀ bó ṣe fẹ́ ṣe, bẹ́ẹ̀ fẹ́ ṣe tiyín nìyẹn. But talk to them. Tí wọn ò bá ti fẹ́ gbọ́ kẹ́nìkan kan sọ̀rọ̀ nípa yín, wọn ò fẹ́ kẹ́nìkan kan ó rí iná rí Òbí nìyẹn. Even during the election, even during the election, the Obidient, if you don't want anybody to talk about Obi, that means nobody will talk about him náà nìyẹn, either side. If you don't want anybody, if Obi is your angel, that he cannot do anything wrong, that he cannot be corrected for anything, so be it, so be it. A jẹ́ pé àti ẹ̀ ní gbọ́n tí ẹ sọ mọ́. Bóbi bá sọ̀rọ̀, àti ẹ̀ ní sọ pé èèyàn lọ sọ̀rọ̀ débi pa correct èèyàn. A sì pé wọn lé là ń sọ pé àfẹ́ntẹ́ sọ o, torí pọ́rọ̀ wọn nítumọ̀ ni o, torí pé a rò pé èèyàn ló sọ̀rọ̀ ńgbà tán sọ̀rọ̀ ni o. Ẹ gẹ́tẹ̀, torí pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn, a gbà pé èèyàn ló ń sọ̀rọ̀ la ṣe ń dá wọn lóhùn. Tẹ́ bá ti bọ́rọ̀ yín dójú ẹ̀ sìn, tẹ́ ẹ bá sọ̀rọ̀, àní sọ̀rọ̀ mọ́. Báà náà lẹ́sìn ti wọ bí ẹ ti dìbò. Kò sẹ́ni tí ó dá yín lóhùn mọ́, kò sẹ́ni tí ó mọ̀ pé nìkan sọ̀rọ̀ mọ́. So ẹ pé call yourself to order, ẹ pera yín, ẹ bára yín sọ̀rọ̀. You are doing too much, you are doing too much. Ṣé wàá lè tẹ bẹ̀rẹ̀ pẹ̀lú tèmi? Mo enjoy ẹ̀ gan, mo enjoy ẹ̀ gan. If you care to know, mo enjoy ẹ̀ gan. Àti newspaper yín tẹ̀ ń lò tí ò rí recent picture mi kankan, tó lọ mú picture ọmọ olókùn mò ń struggle tó gbọ́n sí i nígbà tí mo yàtọ̀ láàrin glasses tí ẹ̀ máa lò nú òrùn àti tí ẹ̀ máa lò nú ilé, tó gbọ́n picture sí i, àti gbogbo tí wọ́n kọ àti narrations wọn, gbogbo ẹ̀ ló yé wa. A dẹ̀ like ẹ̀, afaramọ́. But we may not be able to talk again on that matter because Obi have spoken. Ó ti come out pé òun ò disrespect Olúbàdàn. So what else do we want? Hmm? Ẹn tó sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Ẹn tó sọ̀rọ̀ dẹ̀ ti jáde pé òun ò disrespect Olúbàdàn. Ẹ jẹ́ àfilẹ̀ ká tún máa wò mí náà. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, tóbi bá tún ti sọ nǹkan míì jọ mi, tèmi ọba tún fara mọ́, èmi ò jáde o. Kẹ kákú gbà pé mi àti yín ti àtijọ́ sọ̀rọ̀ báyìí. Gbogbo àwọn policies wọn, ẹ fẹ́ set agenda, ẹ wàá rí tẹ́fi set ẹ̀jọ̀ lórí Yọmí lọ. I pity you o, I pity you o. Mo lè má lè ka gbogbo Nàìjíríà o, mo lè má lẹ́nu gbogbo Nàìjíríà o, mo lè má lẹ́nu lẹ̀ Haúsá, kí má lẹ́nu lẹ̀ Ìgbò o. Màá sá lẹ́nu ní territory mi. Ń bọ ìtọ́lọ́run ti fún mi lẹ́nu ní ọwọ́ territory mi yẹn, màá lẹ́nu bẹ̀. Be careful, be careful. Ara yín ò gbọ̀rọ̀ rárá, ara yín ò gbọ̀rọ̀. Mọ́ tami sí ńlá kì í gbódò kì í dódò. Ẹni tí ara rẹ̀ ọba ti gbọ̀rọ̀, inú gbóló yẹ kọ́ mọ́ gbé. Tí irú Òbí gan bá di president, bẹ́ẹ̀ ṣe ń ṣe yánmọ́yánmọ́ bí ẹni wọ́n jọ̀já ìmú lọ yìí, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe náà lélẹ́yìí? Ẹnìkan kò ní lè gbẹ́nu léjọba yín. Bẹ́ẹ̀ ṣe ń bú Tinubu, Tinubu ṣe léyìí, Tinubu ṣe tọ̀hún, Tinubu ọ̀dà, Tinubu ò ṣe. Áńgẹ́lì lòbí ni? Tó bá débẹ̀, kí ló bá ṣe yàtọ̀ gan-an? Kí ló tell us, kí ló bá ṣe yàtọ̀? Sóun náà sọ pé wọ́n yọ subsidy ni, subsidy tí Tinubu yọ. Obi said the same thing now. He said, "I will remove subsidy." Eh? A kàn máa gbó bí ajá unnecessarily. Tí gbogbo èèyàn bá lè bú Òbí, èmi Oríyọmí Òkìkí ọmọ Amusa, tó bá sọ tí ọ̀tẹ́ mi lọ́rùn, èmi ò sọ̀rọ̀ o. I will talk. Tẹ́ ẹ̀ bá wá sì jà sọ̀rọ̀ mọ́, àní á fi yín lẹ̀, ẹ sì máa sọ̀rọ̀, ayé ò sì ní gbọ́ pé ẹ sọ̀rọ̀ mọ́. Ayé ò sì ní wo bẹ̀ débi pé wọ́n lè dá yín lóhùn. Sọmọ Nàìjíríà wa gọ̀ tó yẹn ni. Ẹ̀ ń tẹ̀lé tó fẹ́ ṣe president, ẹ wá sọ̀rọ̀ ayé dájá àdìgbòlugi. Ẹ dẹ̀rù pé gbogbo ibi tẹ́ ẹ ti wọlé ní 2027, 2023 lẹ́ti wọlé 2027. Ọmọ Nàìjíríà wa gọ̀. Ṣé ẹ mọ̀ pé yín fún wa sign yẹn? Tó bá ṣẹ̀yìn ni, tó bá ṣẹ̀yìn ni Tinubu, ẹ ti pa gbogbo àwọn tó jẹ́ followers Tinubu, tó jẹ́ opposition Tinubu, ẹ ti pa wọ́n tán náà. Tó jẹ́ opposition Tinubu, ẹ ti pa wọ́n tán. On daily basis náà sọ̀rọ̀ burúkú sí Tinubu. Ẹni tó bá fẹ́ ṣe aṣáájú kì í hùwà bẹ́ẹ̀ yẹn. Ẹ́ harm lẹ́ ń ṣe fọ́gà yín, ẹ̀ ń pa díẹ̀díẹ̀, ẹ̀ ń hàn lé mọ̀, ẹ̀ ṣe dáadáa fún òbí rárá. Talk to yourself. Àwọn èsì àlè kémọ́ ń gbẹ̀gbẹ̀ kó gbẹ́tọ̀ fún ẹ̀mí. We have said that, we have said that. Tí mi bá tún wá, á tún sọ. Ẹ òbí eléyìí, òbí eléyìí, òbí ló ń bọ́ mi ni. Òbí ló rán mi lọ school ni, òun ló bọ́ mi sanwó ọmọ owó school ọmọ mi ni. Tí gbàgbọ́ tí bá wà ní òbí, ṣé gbogbo ọmọ Nàìjíríà nígbàgbọ́ wà ní òbí ni? Tó bá rí election yẹn, gba kóòtù lọ́nà. Ẹ bá ti wà frustrated, ẹ lọ́nu gbó, ẹ lọ́mọ ṣèjọba yín. Táyé ọ̀bá dìbò yẹn yín, ẹyẹra yín kẹ lọ́mọ ṣèjọba nu gbó. What nonsense, what nonsense! Èmi Oríyọmí Òkìkí ọmọ Amusa, ẹ tún take me up. Go, go to hell, go anywhere. Your problem is too much. Ẹ ṣe ìtọ́ ẹ̀kọ́ wà láàrin èèyàn rárá. Ẹ ṣe ìtọ́ ẹ̀kọ́ wà láàrin èèyàn. Ẹ bára yín sọ̀rọ̀, ẹ calm down, ẹ mellow down. Kò sẹ́ńtì máa fẹ́ ṣèjọba tí wọ́n èbú sáńgẹ́lì lòbí ni. Gbogbo tó tiẹ̀ ṣe ń gbọ́ wà lánàmbra 100% ni. Kò tiẹ̀ ṣe ètò kù díẹ̀ káàtó, kò tiẹ̀ ṣe tó bí sẹ́, kò síbi tó bí kù sí. Àbí kí lẹ́yìn bá wa sọ? Àwọn ọ̀pẹ́ tó bá nífẹ̀ẹ́ òbí, ọmọ nífẹ̀ẹ́ òbí, ṣùgbọ́n no, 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 no. Kò sẹ́ni tí wọ́n èbú o, kò sẹ́ni tí wọ́n èbú. Mọ́ta mi sí ńlá kí lódò. Òòṣà tí Ṣàngó ò sì lè nà, eré ló lè sá. Òrìṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Enough is enough. Wàhálà yín pọ̀ jù. Ẹ jọ, ẹ lọ jókòó. Òbí kan ló ṣẹ̀ṣẹ̀ ń jáde báyìí, àwọn kan jáde bẹ́ẹ̀ lánàá tí ò débì kan. Opposition lẹ́yìn ọmọ ṣe ń tinú, ẹ máa sọ opposition kan tí ó ṣèjọba, ọmọ ṣèjọba. Don't kill yourself for nothing, don't kill yourself for nothing. Ọ̀kọ̀ọ̀kan sì lọ́mọ wọ́ yọ náà lọ́rọ̀ yín, ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọ. Pèkélé pèkélé orí alọ́ta ìgbébì kan, ẹsẹ̀ oníyàlù dúó, orí olóme, orí oníyàlù dúó, ẹsẹ̀ olóme lè tólẹ̀. Ewé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní ṣe ewé àràgbá. Ẹ ní sinmi náà ni, àfi kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ti dáwọn èèyàn sọ̀rọ̀, tẹ́pẹ́ tó bá yin òbí nìkan lẹ́pẹ̀lẹ́ èèyàn, ẹ lè sinmi. I don't care if you are one of my followers and you are not ready to listen to the truth, go to hell. Òbí tó ṣe ti jáde síta, ó ti sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ti wà okay, ó ti make sense, ó ti ṣe dáadáa. Kí ni problem yín, ẹ̀yin followers? Ọ̀pọ̀lọpọ̀ ọdún yín sì nìyí. Nígbà bọ́ bá jẹ́ pé Ọlọ́run ni ó ta rẹ gan, bóyá gbọ́ bá dà rẹ láyé rẹ ó bàjẹ́, and you don't know. Sọ ọ̀rọ̀ la ni. Bóyá bòbí bá dà rẹ láyé rẹ ó bàjẹ́, you don't know. Bóyá tó bá dà rẹ ló sọrí ibú ọmọ pé ọlọ́gbẹ̀ wàhálà orí burúkú ó gbé kọ́rùn. Irú yín náà ni wọ́n máa débẹ̀ tán tí wọ́n pé ìyàlẹ́jẹ tí wọ́n èkó ń bẹ̀, ẹ wà máa sunkún bí báyé yín bàjẹ́. Ẹ ní mọ̀ pé ọwọ́ ara yín lẹ fi báyé ara yín jẹ́. Ọlọ́run ní àní máa ṣe kankan fún yín tí ọba jẹ́ ń tẹ́ fọwọ́ ara yín béèrè lọ́wọ́ òun. Orí burúkú lẹ́ ń béèrè nísìn. Nígbà wàá béèrè orí burúkú, ayé àmọ́ bá yín kẹ́dùn pẹ́ sórí burúkú. Ẹ̀ ń sòsì ògèdè àsòsì mọ́mọ́. Ẹ jẹ́ àjọ mọ̀ fà lọ, ẹ jẹ́ àjọ fà já. Ìbàdàn lèmi o, Ìbàdàn lèmi. Oríyọmí sì ló kọ mi. Tọba ni mo fẹ́ trend ni, mo fẹ́ trend náà nu. Sọgbọ́, mo fẹ́ trend náà nu. Mi tiẹ̀ sọ̀rọ̀ rí, ayé ọmọ mi rí, mo ṣe wọ́n ṣẹ̀ bí mi lónìí náà ni. Ògèdè òpònú afọ́fúngbẹ̀mú, wàhálà yín pọ̀ jù. Go and sit down. Wàhálà yín pọ̀ jù. Òbí kọ́ òbí ni, òbí kọ́ òbí ni. Ọ̀dà òsì. Òbí ti jáde, ó sọ̀rọ̀, ó ní ohun ò mean láti disrespect Olúbàdàn o. Fine, we are good with that, we are cool with that statement.
Appreciate ẹ̀. Àsọpọ̀ káre, ó ṣe dáadáa, ó sọmọlúàbí, ó sọmọlúàbí, ó káre láì. Next time tó bá fẹ́ sọ̀rọ̀, yóò sẹ́ńsọ̀ ẹ̀. Ẹ̀yin ẹranko yìí náà, ilẹ̀ ń kọ́ tí ń sọ fún tẹ́jọ́ ọmọ sọ̀sọ́kúsọ o. Ẹ̀yin náà lẹ́ ń sọ tí ó tó jẹ́ tẹ́jọ́ ọmọ sọ̀sọ́kúsọ náà. Kí ló dé? Ẹ bú wa, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ dẹ̀ ń gbayé jẹ́ torí pé Obi nìkan ni. Obi o, Obi o, Obi o. Who gave you the assurance pé tó bá débẹ̀, Nàìjíríà ọ̀dà tó báyìí gan, nǹkan ò ti ní bàjẹ́ gan? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ta ló sọ bẹ́ẹ̀? Gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run. Ṣé Tinubu ò ṣe nǹkan kan ni? Ó sùn jọ, ó ti débẹ̀ ni? Àbí ibi tí nǹkan wà ló níbi tó bá ló fi sí? Àbí kò tiẹ̀ try tiẹ̀? Ẹnìkan bá débẹ̀ o, ẹnìkan bá débẹ̀ o, ẹjọ́ ó débẹ̀ nìkan wo tí ó ṣe tó bá débẹ̀. Yóò débẹ̀ ká tiẹ̀ wo tí ó ṣe tó bá débẹ̀ gan. Kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Kì í ṣe Obidient ní Nàìjíríà fẹ́, ní Obi fẹ́ rule tó bá di president Nàìjíríà tọ́lọ́n bá fẹ́. Kì í ṣe Obidient ló fẹ́ rule, ó fẹ́ rule the whole Nigeria, àtàwọn tó ṣe tiẹ̀, àtàwọn tí ò ṣe tiẹ̀. Ẹ̀yin ọmọ gbẹ̀bọ̀n káyàn mọ́lé ni. Ìjọba yóò lè jùjọba ológun lọ tóbi bá wọlé. Ẹ máa pààyàn kiri ní tóbi bá wọlé. What nonsense! Ẹ jẹ́ àbú ẹ bá lóun fẹ́ sàrẹ́ lé lórí. Ẹ jẹ́ àbú, ẹ jẹ́ àbú. Tó bá ṣe tí ọ̀tẹ̀ wa lọ́rùn, ẹ jẹ́ àbú. Tó bá ṣe tó dùn mọ́ wa, ẹ jẹ́ àyìn, ẹ jẹ́ àyìn. Ẹ̀ẹ̀kan ní í ṣe, ọdún 4 ní í ṣe, àbọ̀ ọdún ní í ṣe, áńgẹ́lì ni. Tó bá ti ṣe ń tọ́da, ẹ jẹ́ àyìn. Tó bá ṣe tí ọ̀dà, ẹ jẹ́ àbú. Ẹ̀yin sì mọ Tinubu bú. Bẹ́ẹ̀ ṣe ń bú Tinubu lẹ̀ ń bá ti kú, gbogbo wọn lẹ̀ ń bú. Tẹnu yóò mọ dùn bí ìgbà fòróró rẹ nu tí ọmọ rìn síkìn, tí ọmọ rìn síkìn. Tó bá ti wá kan tòbí, ẹ mọ̀ forí gbógiri, ẹ mọ̀ forí ẹlòmíín nù wọn o. Ọ̀tajà kò dúró gbowó torí pé adákọ̀ Òbí. Ọ̀tajà kò dúró gbowó torí pé adákọ̀ Òbí. Òbí ọ̀kárẹ̀ láì wọn lẹ ti lẹ́ẹ̀ bú bàbá wa, àwa náà ò bú yín mọ́. Gbàtẹ́ ti lẹ́ẹ̀ bú bàbá wa, ẹ̀ẹ́dẹ̀ yín sọ́ọ̀tì wọn, àwa náà yín sọ́ọ̀tì yín mọ́. Ṣùgbọ́n ẹ báwọn èèyàn yín sọ̀rọ̀, àwa ò ní gbà o. Tí wọ́n bá ti bú wa, àwa náà mọ̀ bú wọn ni. Kán listen, kán farabalẹ̀. Kì í sóbì díẹ̀ lè fẹ́ ṣèjọba lé lórí tẹ́ ẹ bá tọ́lọ́ ń bá lẹ́dà rẹ. The whole Nàìjíríà ní gbogbo agídí yóò sì lẹ́ni ọwà ń bẹ̀ kúrò bọ́ lọ́wọ́ bá ní ó kúrò. Gbagídí ò ṣe gbé ìwọlé ń jò ní ìgbọ́lọ́wọ́ sọ pásìkò tó. Ẹ padà lọlé, ẹ lọ kà wọ́n bóyá ayé wọn náà wọ́n tún wà ń bẹ̀. Àwọn ọba yín jà, àníṣù pẹ̀lú yín, àníṣù pẹ̀lú yín, but tell your people to calm down, that's it.